Àìrí. Ẹ gbọ́rọ̀ Olúwa láàrin wa, ó yẹ wọnú ìdáyéráyé.
Àmín.
Ẹ̀yin agbára òkùnkùn, ẹ gbọ́rọ̀ Olúwa láàrin wa, ó yẹ wọnú ìdáyéráyé. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, gbogbo ẹ̀yin ojú òkùnkùn tó bá ọmọ ní tó ń bá wa rìnrìn àjò lọ síbi àdúrà, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ̀yin ojú òkùnkùn, ó yẹ máa fọ́ dànù.
Àmín.
Ẹ̀yin ojú òkùnkùn tẹ́ ń dìde ń ìdílé ìyá wa, ń ìdílé bàbá lórí àwọn èso wa, ó yẹ fọ́ dànù.
Àmín.
In the name of Jesus Christ.
Àmín.
Ẹ̀yin monitoring òkùnkùn, kí lẹ̀ ń ṣe? Iná àti àrá kó fọ́ yín tútú. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè gbàkóso ohun gbogbo.
Àmín Jésù. Àmín Jésù.
Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín.
Kábíyèsí.
Ògo ni forúkọ yín.
Kábíyèsí.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Jésù. Ní daddy, sister, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn èso wa, fún àánú tá à ń rí gbà lórí wọn, fún ọwọ́ agbára yín nínú ọwọ́ agbára Ọlọ́run nínú ayé wọn. Ẹ jẹ́ á yin Ọlọ́run yẹn o. Àwọn kọ́ là ń ṣọ́ wọn, àwọn kọ́ là ń dáàbò bò wọ́n. Wọ́n ń jí láyọ̀, wọ́n ń jáde láyọ̀, wọ́n ń wọlé láyọ̀. A gba lẹ́tà ìbànújẹ́ lórí wọn. Ẹ jẹ́ á lanu wa gbòòrò kábíyèsí máa dúpẹ́ pé Olúwa, mo yìn ọ́ lógo lórí àwọn èso mi. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. A yìn ọ́ lógo, a gbé yín ga lórí àwọn èso wa lórí òkè yìí. A gbé yín ga fún àánú àtọrẹ ọ̀fẹ́ tá a rí gbà lórí wọn. A dúpẹ́ lórí ọmọdé, a dúpẹ́ lórí àgbà, a dúpẹ́ lórí ọkùnrin nínú wọn. A dúpẹ́ fún èyí tó wà nínú oyún, a dúpẹ́ fún ìrìn ẹsẹ̀, a dúpẹ́ pé èyí tó ń fún lọ́mú. Ẹ jẹ́ káyé kó gbọmọ lọ́wọ́ wa. Ẹ jẹ́ káyé kó fi iná ọmọ jó wa. A gbé yín ga lọ́pọ̀lọpọ̀, títóbi náà àwọn ọ̀run ṣe Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ìjìnlẹ̀ ìfẹ́, Olúwa wá gba ìyìn wa. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú ìlérí ṣẹ o? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú ìlérí ṣẹ o? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga o. Ẹ bá wa gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ẹ bá wa gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ẹ bá wa gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga o. Ọba lórí ayé, lórí ayé, lórí ayé àtọ̀run o. Mọ́júbà rẹ o, àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run o, ègbè lẹ́yìn onígbàgbọ́, wá bá wa ṣe. Mo yọ̀ nínú Olúwa, mo yọ̀. Àwa tọkọ rẹ̀ ń ṣe déédéé o. Àwọn tó ti mọ́ Olúwa lè bànújẹ́ àtàrò lọ. Mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀ nínú Olúwa, mo yọ̀, mo jó, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀ nínú Olúwa, mo yọ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀ o. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Kí ló ṣe mí tí mi ò ní lè máa júbà rẹ o? Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀ o. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀ o. Kí ló ṣe mí tí mi ò ní lè máa júbà rẹ o? Alágbára lọ́lọ́run wa o. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ náà ló rí o. Alágbára lọ́lọ́run wa o. Alágbára lọ́lọ́run wa lórí ọmọ, lórí ilé wa. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ o, bó bá ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló rí o. Alágbára lọ́lọ́run wa. Olúwa ó ṣé lórí àwọn ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa, lórí ìdílé wa. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Mò ń gbé ọ ga Ọlọ́run mi o.
Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Mo gbé ọ̀gá Ọlọ́run mi o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Babaláwo mà lè gbé ọ̀gá. Oníṣègùn kò mà lè gbé ọ̀gá. Adáhunṣe kò mà lè gbé ọ̀gá o. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi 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 o. Ju gbogbo òrìṣà tí ń bẹ láyé o. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gbà yín wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ gbà yín wa. Ẹnu ọpẹ́ má jọ kan. Agbára la máa lọ má lẹ́sẹ̀ mọ́. Olúwa ẹ gbé wọ̀ wá. Olúwa wó àwọn ọmọ ní agbára dì wọ́n mú dópin. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ yá lọ síwájú Ọlọ́run, mọ́mì, daddy. Ẹ yá lọ dúpẹ́ lọ. Ẹ yá lọ sọ fún Ọlọ́run pé Olúwa, mo fẹ́ rí lórí àwọn ọmọ mi. Mo kó àwọn ọmọ mi wá síwájú yín, àtọmọ ọmọ ọkọ máa yá mọ́. Olúwa, jẹ́ n rí yín. Já gbàdúrà yẹn o. Ẹ bá wo àwọn ọmọ wa, àwọn ní èso wa. Àwọn ọmọ wa, àwọn ní ayọ̀ wa. Àwọn ọmọ wa, àwọn ní ìdùnnú wa. Àwọn ọmọ wa, òun la fi ń yan. Àwọn ọmọ wa, àwọn láṣọ ìbora wa. Àwọn ọmọ wa, àwọn ní ìdùnnú wa. Ẹ já dúpẹ́ lọ́wọ́, ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, mo kó àwọn ọmọ mi wá síwájú yín. Èyí tẹ́ ẹ̀ wojú Ọlọ́run, ẹ rí pé ọmọ yẹn wà nínú yẹn, bẹ̀rẹ̀ sí máa gbọ́ fọwọ́ sínú yẹn, máa gbàdúrà fún wọn. Very soon, àánú máa bá yín gbégbá ọpẹ́ lórí òkè in the name of Jesus Christ. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, mo kó àwọn ọmọ mi wá sí gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí, Olúwa ẹ dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí, Olúwa ẹ dáríjì mí, wẹ̀ mí tọkàntara, sọ mí di mímọ́. Fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ rẹ gbé mi ró, fi ẹ̀jẹ̀ rẹ dì mí mú. Jẹ́ n rí yín, jẹ́ n rí wà láàyè yín, jẹ́ n rí títóbi yín. Olúwa, jẹ́ n rí yín. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí, ẹ fẹ̀jẹ̀ rẹ àtẹ̀mí àtàmọ́ mi. Ìwà ọmọ mi ní, ìwà ọmọ ọkọ máa yá mọ́ ní, tó ní jẹ́ rí, Olúwa ẹ jọ̀ọ́ nínú àánú rẹ̀. Fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ wá mọ́. Ró tẹ̀jẹ̀ ń tẹ̀ta sílẹ̀ lókè Káfárì, ẹ sọ wá di mímọ́. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Aképe ní wákàtí lórí àwọn ọmọ wa, ọ̀run o, Olúwa darapọ̀ mọ́ wọn. Olúwa darapọ̀ mọ́ wa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí yín, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ dáríjì wa. Ro ti ẹ̀jẹ̀ ń tẹ̀ta sílẹ̀ lókè Káfárì, Olúwa ẹ sọ wá di mímọ́. Ọ̀run, Olúwa ẹ sọ wá di mímọ́. Ọ̀run, Olúwa ẹ sọ wá di mímọ́. Ọ̀run, Olúwa ẹ sọ wá di mímọ́. Ṣàánú fún Ọlọ́run májẹ̀mú. Ṣàánú fún àtàwọn àtọmọ àtilé wa. Ṣàánú fún wa Ọlọ́run májẹ̀mú. Ṣàánú fún wa, wẹ̀ wá tọkàntara. A fẹ́ rí yín. Ẹni tábà dẹ̀ jẹ́ mímọ́, a lè rí yín. Tábà jẹ́ mímọ́, a lè rí yín. Ẹlẹ́ṣẹ̀ ò lè rí ògo Ọlọ́run. Olúwa sọ wá di mímọ́ pátápátá. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ fi àwọn ọmọ wa, a fẹ́ sọ wọ́n di, a fẹ́ gbé wọn lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run. First Samuel chapter 5 yẹn. A fẹ́ gbàdúrà lórí àwọn èso wa. A yóò gbọ́dọ̀ fún wọn pa lẹ́kún. A yóò gbọ́dọ̀ rí wọn gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ á wo First Samuel chapter 5 yẹn. Ẹ jẹ́ á ka bóyá bí 1 to 4 nínú ẹ̀. Wọ́n á fi ètò kù gbàdúrà. First Samuel chapter 5. Ẹni tó bá rí kó bá kà bí English tàbí Yorùbá. Ẹni tó máa kà kó yọra ẹ̀ kúrò nínú mute.
From verse what?
Yes, láti verse 1.
All right, ma. And the Philistine took the ark of God and brought it from Ebenezer unto Ashdod. When the Philistines took the ark of God, they brought into the house of Dagon and set it by Dagon. And when they of Ashdod arose early on the morning, behold, Dagon was falling upon his face to the earth before the ark of the Lord. And they took Dagon and set him in his place again. 4. And when they arose early on the morrow morning, behold, Dagon was falling upon his face to the ground before the ark of the Lord. And the Dagon and both the palm of his hand were cut off upon the threshold. Only the stump of the Dagon was left to him. 5. Therefore, neither the priest of Dagon nor any that comes into the Dagon's house tread on the threshold of the Dagon in Ashdod unto this day. Praise the Lord.
Hallelujah. It is well with you, ma.
Amen. Thank you.
Praise the living Jesus.
Hallelujah.
Àdúrà tá a fẹ́ gbà níbẹ̀ yẹn, a fẹ́ sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó sọ àwọn wa di àpótí ẹ̀rí. Kọ́lọ́run kó ṣe kí ni o? Kó sọ àwọn wa di àpótí ẹ̀rí Ọlọ́run. Táwọn bá di àpótí ẹ̀rí Ọlọ́run alààyè, kò sí ọfà kankan tó lè ṣe kí ni o, tó lè rí wọn mú. Wọn ò lè pè wọn ń pe àpótí ẹ̀rí Ọlọ́run kan pe ṣẹ̀dá kí ṣẹ̀dá ẹ̀ kó dáhùn síbi. Kò sí agbára kan tó lè fọwọ́ kan àpótí ẹ̀rí Ọlọ́run. Kò sí. Ẹ wo, tá a bá wo ibẹ̀ yẹn, wọ́n ní Fílísì sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run. Àpótí ẹ̀rí Ọlọ́run, agbára Ọlọ́run, ó ní wọ́n sì mú láti Ebeneseri wá sí Asódù. Kéèyàn sọ pé òun fẹ́ kọjá yìí, òun fẹ́ fọwọ́ kan àpótí ẹ̀rí Ọlọ́run. Ẹ wo sàgbà tó lóun fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́, kí ló ṣe? Ó ṣubú lulẹ̀, ó kú ni. Ẹni tó bá di àpótí ẹ̀rí Ọlọ́run, ẹnikẹ́ni tó bá fẹ́ fọwọ́ kàn, ó máa gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó náà la fẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa, sọ àwọn ọmọ mi di àpótí ẹ̀rí, sọ àwọn èso mi di àpótí ẹ̀rí rẹ, sọ àwọn ọmọ mi di àpótí ẹ̀rí rẹ. Tá a bá gbàdúrà yẹn, kò sẹ́nikẹ́ni tó lè fọkàn wọ́n, torí wọ́n ti di ẹyin ojú Ọlọ́run. Wọ́n ti di ẹyin ojú Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ lòun fẹ́ bínú sí ìwà láàyè Ọlọ́run nínú ayé wọn, ó ń ṣera ẹ̀ ní, ó ń gba ọjọ́ ikú ẹ̀. Písà ṣe fẹsẹ̀ kan tó ṣubú, bẹ́ẹ̀ ni gbogbo ọ̀tá àmọ́ wa máa fẹsẹ̀ kan tó máa kú pípípí nìyẹn. In the name of Jesus Christ. A máa gbàdúrà. Àwọn tó jẹ́ pé ayọ̀ wọn ti dé, ráyọ̀ ti dé, ẹ máa fọ ọkàn inú yín ni. Gbogbo Olúwa, ọmọ inú mi sọ di àpótí ẹ̀rí. Àwọn ọmọ ìrìnsẹ̀ ní ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní Olúwa sọ di àpótí ẹ̀rí. Ẹ wo iṣẹ́ tí àpótí ẹ̀rí ẹ̀ ń ṣe. Ó nígbà táwọn Fílísì gbé àpótí ẹ̀rí Ọlọ́run, wọ́n gbé wá sí ilé Dágónì, wọ́n sì gbé ka ilẹ̀ ní ẹ̀bá Dágónì. Nígbà táwọn ará Asódù sì jí ní òwúrọ̀ ọjọ́ kejì, kí ló ṣẹlẹ̀? Dágónì ti ṣubú, ó dojúbolẹ̀ níwájú àpótí ẹ̀rí Olúwa. Wọ́n sì gbé Dágónì, wọ́n sì tún fi sí ipò rẹ̀. Kò sí ẹnikẹ́ni tí ẹnikẹ́ni tó bá di àpótí ẹ̀rí Ọlọ́run, tó di ẹyin ojú Ọlọ́run, ẹnikẹ́ni tó bá fọkàn, kí ló máa ṣe? Ó máa ṣubú lulẹ̀. Wọ́n lè ti gbìyànjú nígbà tán bá rí ìkáwọ́ Ọlọ́run, wọ́n ti gbìyànjú bá wọ́n ti gbé dìde lọ́la, wọ́n ti lọ ṣiṣẹ́ nǹkan pé Ọlọ́run máa make sure pé òun ṣe kí ni, òun pa wọ́n run. Àdúrà ta nílò láti wákàtí ni pé Olúwa, sọ ọmọ mi di àpótí ẹ̀rí. Kò sọ́ta ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, àyíká àtàgbègbè, ọ̀rẹ́ ni wọn ò lè fọwọ́ kan àwọn ọmọ wa tó bá di àpótí ẹ̀rí Ọlọ́run. Àwọn ọmọ orí òkè, kò sálágbára kan tó gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Tó náà la Ọlọ́run ṣe ní ká gbàdúrà yẹn. Olúwa, sọ àwọn ọmọ mi di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa, sọ àwọn èso mi di àpótí ẹ̀rí rẹ̀ tí ọwọ́ ayé ò lè kọ, tó lè fọwọ́ kàn wọ́n tógótógó. Ẹ wo agbára tí ọmọ ń ṣe, ẹ wo agbára Ọlọ́run, ẹni tó fẹ́ fọwọ́ kàn àwọn ọmọ wa. Ó nígbà tó títí ijọ́ kejì, nígbà tí wọ́n sì jí ní òwúrọ̀ ọjọ́ kejì, kíyèsí, Dágónì ti ṣubú, ó dojú bolẹ̀ níwájú àpótí ẹ̀rí Olúwa. Àtòrí Dágónì àti àtẹlẹsẹ̀ ọwọ́ rẹ̀ méjèèjì gé kúrò ní ojú ọ̀nà. Dágónì ṣáà kú fún ara rẹ̀. Tọ́lọ́run bá sọ ọmọ dàpótí ẹ̀rí, ẹnikẹ́ni tó bá fẹ́ fọwọ́ kàn, kí ló máa ṣe? Ó máa kú fúnra ẹ̀ ni. Ó máa ṣubú fúnra ẹ̀ nítorí pé ọwọ́ Ọlọ́run á ṣe kí ni o, ó máa wúwo sí wọn lára. Mo tẹ̀ sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjí Ọlọ́run alààyè, bá ọmọ bọ́lá ṣe ń sọ àwọn ọmọ wa di àpótí ẹ̀rí, ẹnikẹ́ni tó bá fẹ́ fọwọ́ kàn lẹ́yìn àdúrà yìí, wọ́n máa ṣubú lulẹ̀, wọ́n á dẹ̀ máa para wọn in the name of Jesus Christ. Kò sí bónítọ̀ ń ṣe lè súnmọ́ wa tó. Ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ wa yọ á lẹ́nu, tó fẹ́ fọmọ kọ́ máa ya mọ́ á lẹ́nu, wọ́n ṣubú lulẹ̀, wọ́n dẹ̀ máa kú fúnra wọn in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó lòun ò lè rí wa mọ́, àwọn fẹ́ dojúkọ ọmọ wa, fúnra náà máa para wọn. Bí ọwọ́ ṣe ń gilẹ̀, ẹsẹ̀ wọn máa gé, lórí wọn máa gé dànù, fúnra náà máa para wọn in the name of Jesus Christ. Ó sọ fún wa nínú verse 4 yẹn, 5, ó nígbà táwọn àlùfáà Dágónì àti gbogbo àwọn tó máa ń wá sí ilé Dágónì kò tẹ ojú ọ̀nà Dágónì àti Ásódù títí di òní. Nígbà tí ìdáná bá bọ́ sórí àwọn kan, tí àwọn kan bá ṣubú, kò sí ẹnikẹ́ni tó ti máa fọwọ́ kan àwọn ọmọ wa mọ́. Nígbà tó bá rí i pé, ah, Holy Ghost zone níbẹ̀ yẹn, ẹ má ṣe kí ni o, ẹ má débẹ̀ o. Holy Ghost zone níbẹ̀ yẹn, nígbà tí táwọn bíi márùn-ún lépa àwọn ọmọ wa, tí mẹ́ta ti kú nínú wọn lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn méjì tó kù máa ṣe kí ni o, wọ́n máa sá. Àwọn tó gbọ́dọ̀ fa ọmọ wa yọ lẹ́nu, wọn gbọ́dọ̀ fa ọmọ dààmú wa, wọn gbọ́dọ̀ gbógun tiwa lórí àwọn ọmọ wa. Tó náà máa sọ fún wa torí pé a ní baba nígbẹ́jọ́, a ní baba tó ń gbé níjà, a ní Ọlọ́run orí òkè gbógun mi tó máa ń gbéni níjà. Ọlọ́run yẹn la fẹ́ ké pè ní wákàtí. Olúwa, sọ àwọn èso mi di àpótí ẹ̀rí rẹ̀. Sọ ọmọ mi di àpótí ẹ̀rí Ọlọ́run, pé wọ́n á diná mọ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n á di ohun èlò Ọlọ́run, wọ́n á di ẹyin ojú Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè fọwọ́ kàn wọ́n. Àwọn ọmọ tó bá di àpótí ẹ̀rí Ọlọ́run, Ọlọ́run fúnra ló máa ṣọ́ wọn. Kò sí ogun ìdílé ìyá, ìdílé bàbá kan tó bá lágbára lórí ayé wọn. Tẹ́ bá wo verse 6 yẹn, ó ní ọwọ́ Olúwa sì wúwo sí ara Dágónì, ó wúwo sára Ásódù, ó sì pa wọ́n run, ó sì fi ìyọ̀dí pọ́n wọn lójú, àti Ásódù àti àgbègbè rẹ̀. Ẹ wo àwọn tó àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní o, àtẹni tó gbaṣẹ́ ṣe o. Tí Ọlọ́run bá sọ àwọn adi àpótí ẹ̀rí, ẹnikẹ́ni tó bá fọwọ́ kàn àwọn, kí ló máa ṣẹlẹ̀ sí? Ọwọ́ Ọlọ́run máa wúwo sí wọn lára. Ọwọ́ Ọlọ́run máa wúwo síra wọn lára. Àwọn fúnra náà máa máa para wọn, àwọn fúnra náà máa máa fúnra wọn ní òògùn jẹ, torí pé àwọn tiwa máa fọwọ́ kàn wọ́n mi ní ṣe ni. Àwọn èso wa má fọwọ́ kàn ọmọ mi ní ṣe ni. Tó náà la ṣe máa sọ fún Ọlọ́run, Olúwa, sọ àwọn èso mi di àpótí ẹ̀rí rẹ sí ọwọ́ yé ọwọ́ ọ̀tá, ọwọ́ kò lè ká, tó lè dí ògo ọlọ́wọ́ láti tàn. Wọ́n ní ọwọ́ Ọlọ́run wúwo sí wọn lára. Ta ló gbaṣẹ́ ṣe? Ta lábọ́ rẹ̀? Ta náà bẹ̀ lọ́wọ́ ẹ̀? Ta ni ò lè jíṣẹ́ tó lọ bẹ̀ èèyàn lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pọ́n dúró gẹ́gẹ́ bí kíni Ásódù? Gbogbo wọn lọ́wọ́ Ọlọ́run máa wúwo sí lára in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ ọ́ lẹ́nu, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ yọjú tó bẹ̀ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀, gbogbo wọn lọ́wọ́ Ọlọ́run máa wúwo sí wọn lára in the name of Jesus Christ. Gbogbo kìnìún ayé tó fẹ́ yọ àmọ́ lẹ́nu, kìnìún ẹ̀yà Júdà máa gbé wọn mì. Ó dẹ̀ máa jà fún àwọn ẹ̀ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ in the name of Jesus Christ. Onígbà táwọn ènìyàn Ásódù rí i pé bẹ́ẹ̀ ló rí, wọ́n wí pé àpótí Ọlọ́run kì yóò bá wa gbé o, nítorí ọwọ́ Ọlọ́run ṣe kí ni, ó wúwo sí wọn lára. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa release àwọn ọmọ wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa ti rí pé, ah, Holy Ghost nìyẹn, má débẹ̀ o, ẹ má fọwọ́ kàn wọ́n o. Àwọn ọmọ orí òkè gbógun mi ni kò ṣeé fọwọ́ kàn o. Ẹni tó bá fọwọ́ kàn àwọn ọmọ wa, wọ́n kú, wọ́n ṣe kí ni, wọ́n ti gba ọjọ́ ikú wọn nìyẹn in the mighty name of Jesus Christ. Tó náà máa lọ síwájú Ọlọ́run, a máa fa ọmọ ilé Ọlọ́run lọ́wọ́. Àwa bẹ̀ sì máa súre fún wọn. Àdúrà méjì la máa gbà níbẹ̀ yẹn. Bí wọ́n àkọ́kọ́, ẹja kọ́ sọ fún Ọlọ́run. Olúwa sẹ́, gbogbo ẹ̀mí àìgbọ́ràn nínú ayé àwọn mi tó nílè jẹ́ kẹ́ Sunday àpótí ẹ̀rí rẹ̀. Gbogbo ẹ̀mí àṣàkọ ọkàn lọ nínú ọkàn wọn, nínú ayé ọmọ kan máa yá ọmọ ni tó lè dé ìyọ́ Ọlọ́run láti sọ wọ́n díná. Olúwa, jọ̀ọ́ bá mi fa àwọn ẹ̀mí yìí tu ti gbòǹgbò ti gbòǹgbò. Olúwa, fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé àwọn ọmọ mi. Ó yẹ wọnú ayé wọn, fi ayé wọn ṣe bùgbé. Ọkàn tẹ́mi mọ́ bá ń gbé, òun lọ́lọ́run máa ń sọ díná. Olúwa, mú káwọn ọmọ ìwá fún iwájú yín ká lè sọ ọ́ díná, àtọmọdé àtàgbà wọn, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní dẹ́kẹ́ sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa, bá mi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, wọnú ayé àwọn mi lọ́tún. Ó yẹ ẹjá sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo fi àwọn ọmọ mi lé yín lọ́wọ́, ọmọ ọmọ kọ́ máa yá mọ́, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wọn tó ní lè jẹ́ kẹ́ sọ́ di náà, tó ní lè jẹ́ kẹ́ sọ́ di àpótí ẹ̀rí rẹ ní wákàtí, Olúwa, bá mi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa, fà á tú nínú ayé ọmọdé ni wọn, ní àgbà, ní ọkùnrin, ní ọmọ ọmọ ọkọ máa yá ọmọ. Olúwa, fà á tú. Olúwa, fà á tú gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí.
Ẹ̀mí mọ́ bá wa fàátù gbogbo ẹ̀mí àìgbọ́ràn, gbogbo ẹ̀mí tó jẹ́ kó máa gbọ́n ju òbí lọ, gbogbo ẹ̀mí tí kì í take correction, ìbínú ni, ìjà náà sọ ní. Olúwa bá wa fàátù tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wọn. Ọ̀run jọ nínú àánú rẹ, bá mi fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò, fi ẹ̀jẹ̀ rẹ fà wọ́n tú, fẹ̀jẹ̀ rẹ sọ ọkàn ọmọ wa di mímọ́. Afẹ́ ká ọmọ wa kán déjọba ọ̀run sinmi, àfẹ́ kán dẹni ìtanu. Olúwa jọ nínú àánú rẹ, gbogbo ẹ̀mí tó lè jẹ́ kó bẹ̀yàn Ọlọ́run jọba, tó lè jẹ́ Sunday àpótí ẹ̀rí rẹ, Olúwa fà tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ọ̀gá ọmọ mi, nínú ọkọ̀ ọmọ mi, nínú ọkọ̀ ọmọ kọ́ máa ya ọmọ. Olúwa fà tú, fà tú, fà tú, fà tú, fà tú nínú ọkọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa fà tú. Ẹ̀jẹ̀ Jésù fọkàn ọmọ mi mọ́. Ẹ béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọkàn ọmọ mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù fọkàn ọmọ mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ọkàn ọmọ mi. Ẹ̀jẹ̀ dáǹdè, ẹ̀jẹ̀ túsílẹ̀, ẹ̀jẹ̀ ìwòsàn, ó yá máa ṣàn nínú ọkàn ọmọ mi. Ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa sọ, Olúwa wo ọkàn ọmọ mi sàn. Níbi tí ọkàn ọmọ mi ti ń ṣàìsàn, Olúwa wo ọkàn wọn sàn. Ẹ̀jẹ̀ Jésù wo ọkàn ọmọ mi sàn. Ẹ gbàdúrà yẹn. Níbi tó ọkàn ọmọ mi ti ń ṣàìsàn, ẹ̀jẹ̀ Jésù wo ọkàn ọmọ mi sàn. Ó yá wo ọkàn wọn sàn. Olúwa wo ọkàn wọn sàn. Olúwa wo ọkàn wọn sàn. Makauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima, muri kasanta kori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima, mauri kasarika, makauri kasuntori kashima, isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima. Ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn nínú ọkàn ọmọ mi. Ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn, ó yá máa ṣàn. Ó yá wo ọkàn ọmọ mi sàn. Wo ọkàn ọmọ kan máa yá ọmọ. Olúwa wo ọkàn wọn sàn. Ọkàn ẹnìkankan lórí òkè, Olúwa wo ọkàn wa sàn. Olúwa sọ ọkàn wa di mímọ́. Olúwa sọ ọkàn ọmọ wa di mímọ́. Ọkàn ọmọ wa, Olúwa sọ di mímọ́. Wo ọkàn ọmọ wa sàn. Yọ mú èrí ọkàn kúrò nínú ayé wọn, kán lè jẹ́ ohun èlò tó lọ́lá fún yín. Jésù Kristi Olúwa wa, amen. A wá lọ síwájú Ọlọ́run, a wá sọ fún Ọlọ́run pé Ọlọ́run májẹ̀mú, mo kó àwọn ọmọ mi wá síwájú yín, ẹ bá mi sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀. Iná agbára tó máa fi di àpótí ẹ̀rí rẹ̀, ó lè bá mi dá sínú ayé wọn. Ẹ̀yin tẹ́ ẹ tẹ́ ẹ tẹ́ ẹ tẹ́ ẹ ń wojú Ọlọ́run fún ọmọ ẹ sọ nínú yín, Olúwa sọ ọmọ inú mi di àpótí ẹ̀rí rẹ̀. Sọ ọmọ mi di àpótí ẹ̀rí rẹ̀. Ọmọ kan máa yá ọmọ ní, Olúwa sọ di àpótí ẹ̀rí rẹ̀ tí ọwọ́ ayé, ọwọ́ òkùnkùn lè kàtá yóò lè rí wọn mú. Iná agbára táwọn máa fi dàpótí ẹ̀rí rẹ̀, bá mi dá sínú ayé wọn, dá sínú ayé wọn, dá sínú ayé wọn, tó máa fi rí ògo wọn lò, tá yóò lè rí wọn mú, tó máa fi jẹun tó wá jẹ́ lórí àlàyé. Òun la bá mi dáná agbára náà sínú ayé wọn. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ayérayé, Ọlọ́run májẹ̀mú ìpè, mo ké pè lórí àwọn èso mi. Ọlọ́run májẹ̀mú, Olúwa sọ di àpótí ẹ̀rí rẹ̀. Àwọn ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní, Olúwa sọ di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ mí di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ mí di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ mí di àpótí ẹ̀rí rẹ̀. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Olúwa sọ àwọn di àpótí ẹ̀rí rẹ̀. Mísírí kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima, isiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima, mauri kasanta kori kabarika kasuntori kashima. Olúwa sọ àwọn di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ ọmọ di àpótí ẹ̀rí rẹ̀. Ọmọ kọ́ máa ya ọmọ ní, Olúwa sọ di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ àwọn èso di àpótí ẹ̀rí rẹ̀. Màkàórí kẹsìntòrí kẹsìmà, màórí kẹsìrì kàórí kẹsìmà. Iná agbára, iná agbára, iná agbára náà ọmọ mi yóò fi di àpótí ẹ̀rí ẹ̀yìn Ọlọ́run. Ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní tí a yóò lè rí wọn mú, tó kò lè rí wọn mú. Ọlọ́run ya bá mi dá sínú ayé àmọ́ mi. Ẹ gbàdúrà yẹn. Iná agbára táwọn ọmọ mi yóò fi di àpótí ẹ̀rí rẹ̀, ọ̀run, Olúwa bá mi dá sínú ayé wọn. Iná agbára tí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọkàn tó máa ṣubú níwájú wọn, àwọn ọ̀tá ìdílé, ìyá ìdílé, bàbá ìdílé, ọkọ tó máa ṣubú wìwì níwájú àmọ́ mi, Olúwa bá mi dáná agbára náà sínú ayé wọn. Gbàdúrà bá ṣe ń gbà lọ́sàn-án àti lóru, agbára yẹn ń wọnú ayé wọn o. Mísíríkà oríkà símà. Olúwa, iná agbára, iná agbára tọ́tọ́ lè fọmọ dá mi lóró, Olúwa jọ̀ọ́ bá mi dá sínú ayé àmọ́ mi. Sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Sọ ọmọ kọ́ máa yá ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀.
Àti kékeré wọn àti àgbà wọn, Olúwa sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀ kán lè rí ògo wọn lò. Káyé má ṣe fún wọn dá mi lóró, káyé má ṣe gbà wọn lọ́wọ́ mi. Ó náà mo ṣe ń kó wọn wá síwájú Ọlọ́run lójoojúmọ́. Olúwa bá mi sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Gbàdúrà yẹn. Wọ́n mi gbà á, daddy gbà á, kí ọmọ mi lè jẹun tó fẹ́ jẹ́ lórí làlàyé, kí ògo wọn kó lè kórí wọn kó lè kàn òkè. Olúwa sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Iná agbára táwọn ọmọ mi yóò fi dẹni gíga lórí làlàyé, Olúwa bá mi dá sínú ayé wọn, tí ayé ò lè rí ògo tó lè fọ́kàn wọn tògótògó, tó yóò lè fi tó lè rí wọn mú tògótògó. Olúwa sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀. Kí àwọn onílára ayé tó nílè ráyè lágbára lórí àwọn ọmọ mi, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀. Màkàórí kẹsàn-án torí kẹsímà ìsíríkà orí kẹsìntà kákùkù màkàórí kẹsímà. Kí àwọn alágbára ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àná, ìkàtà gbègbè tó nílè ráyè fọ́pá ọmọ mi, Olúwa sọ di àpótí ẹ̀rí rẹ̀. Màkúrí kẹsìntà orí kẹsímà ìsíríkà orí kẹsìntà orí kẹsímà káórí kẹsìntà orí kẹsímà káórí kẹsìntà orí kẹsímà ìsíríkà orí kẹsìntà kọ́ríkà bọ̀rẹ̀ kẹsìntà orí kẹsímà káórí kẹsìntà orí kẹsímà makauri kasuntu kashima kauri kasuntu kashima kauri kasandaka esiri kuri kashima ka makauri kasuntu kashima esari kauri kasuntu kashima kauri kasanta korika barakasuntu kashima. Olúwa sọ èmi àtàwọn mi dàpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ wá dà, sọ wá dà, sọ àwọn mi dàpótí ẹ̀rí rẹ̀. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ ti gbà lẹ́ẹ̀kejì ká tó lọ máa fi wọ́n gbà, ká tó lọ máa gbàdúrà fún wọn. Ẹ jẹ́ ti sọ fún Ọlọ́run, Olúwa, ọjọ́ iwájú àwọn mi ìsinsìnyí ní ọjọ́ iwájú wọn ní. Olúwa jẹ́ kó Olúwa fi Olúwa sọ dínà, sọ di àpótí ẹ̀rí rẹ̀ tí ọwọ́ ayé ò lè dáwọ́ dúró, tó kù kò lè fọ́kàn ògo wọn. Àti ọjọ́ iwájú àwọn mi àti ìsinsìnyí ní, Olúwa sọ wọ́n di iná àpótí ẹ̀rí rẹ̀ tí ayé ò lè dá wọn dúró láti lo ògo wọn. Mo fẹ́ ká ọmọ mi fọ̀ níbi gíga. Iná agbára táwọn ọmọ mi yóò fi fọhùn níbi gíga, àṣẹ tó fi fọhùn níbi gíga, agbára àpótí ẹ̀rí Ọlọ́run tó fi fọhùn níbi gíga tá yóò lè dá wọn dúró láti ṣe rere. Olúwa bá mi dá sínú ayé wọn. Sọ àwọn ọmọ mi di àpótí ẹ̀rí tí ọwọ́ ayé ò lè ká, tọwọ́ òkùnkùn lè ká, tọwọ́ ọwọ́ òkú, ọwọ́ ayé, ọwọ́ òkùnkùn lè tó lè fọ́kàn. Olúwa bá mi sọ ọmọ mi dà, sọ wọ́n dàpótí ẹ̀rí rẹ̀, sọ wọ́n dàpótí ẹ̀rí rẹ̀, sọ wọ́n dàpótí ẹ̀rí rẹ̀. Ẹ máa repeat ẹ̀, ẹ sọ wọ́n dàpótí ẹ̀rí rẹ̀. Bá ṣe ń wí níwájú Ọlọ́run, bá ṣe wí létí òun lòun ó ṣe. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ kan máa ya ọmọ. Ọlọ́run májẹ̀mú, iná agbára, iná agbára tó fi dàpótí ẹ̀rí rẹ̀, tó fi rí ògo wọn lò nísinsìnyí, ní ọjọ́ iwájú wọn ni tí ògo wọn máa fi bú jáde, tó máa fi fọhùn níbi gíga. Olúwa sọ ọmọ mi dàpótí ẹ̀rí rẹ̀, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀ tó máa fi fọhùn níbi gíga nínú ẹ̀mí, nínú ara, tó máa jẹ́ ohun èlò tó lọ́lá fún yín, tó tún máa wúlò fún ara wọn, tó máa wúlò fóbí Olúwa, tó máa wúlò fún orílẹ̀-èdè. Olúwa sọ dàpótí ẹ̀rí rẹ̀ tí àwọn máa fọhùn níbi gíga. Olúwa sọ wọ́n dà. Gbogbo àwọn kọ̀ọ̀kan tó ń bẹ lórí òkè yìí, àwa tá a wà níbí ní àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, ní gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, ẹ̀mí mímọ́ bá mi sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀. Àti àwọn tó wà nínú ni, àwọn tó ń yìnbọn mú ni, àwọn tó ń rìn ní, àwọn tó ti wà nílé ọkọ, àwọn tó ti ń ṣiṣẹ́ ni, àwọn tó ti wà láyé ara wọn. Ọlọ́run májẹ̀mú bá mi sọ ọgbọ́n di àpótí ẹ̀rí rẹ̀ tí ọwọ́ ayé, ọwọ́ kò lè ká, tọwọ́ ibi kankan lè fọ́kàn wọ́n. Olúwa sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀ in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà zima, gbogbo àwọn ọmọ orí òkè tí ẹni ké tí àní fagi lórúkọ ẹnikẹ́ni nínú wọn títí ẹ̀yin Jésù bá fi dé. Ọlọ́run májẹ̀mú mi jọ̀ọ́, mo ké pè ní wákàtí, sọ àwọn ìdí àpótí ẹ̀rí yìí. Màkàórí kẹsìmà táyọ̀ ní fi sọ ayọ̀ wá di ìbànújẹ́. Olúwa sọ ọmọ ìdí àpótí ẹ̀rí yìí tí èèyàn Ọlọ́run yóò máa fi àwọn ọmọ wa yangàn níbi gíga. Olúwa sọ di àpótí ẹ̀rí yìí. Misiri kaurika sunturika shima kaurika santa korika shima kaurika sunturika shima maurika sima. Olúwa sọ ọmọ ìdí àpótí ẹ̀rí yìí táyọ̀ ní gbé, táyọ̀ ní rí wọn mú, tí iná táyọ̀ ní fi iná ọmọ jó wa. Olúwa sọ ọmọ ìdí àpótí ẹ̀rí rẹ̀ táyọ̀ lè fi iná ọmọ, táyọ̀ yóò lè fi iná ọmọ jó wa. Sẹ́rù tàbí ọmọ kì í tú tó lè fi gbé ká ọmọlé.
Tíbi ò ní ṣẹlẹ̀ sí wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Olúwa sọ ọmọ di àpótí ẹ̀rí rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wọn. In the name of Jesus Christ. Olúwa sọ ọmọ di àpótí ẹ̀rí rẹ̀ tíbi bá ń lọ níwájú tó ní bá, tó bá ń bọ̀ lẹ́yìn tó ní bá wọn, lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì wọn tó ní ṣe kò gẹ́ bí tíbi ò ní ṣe kò gẹ́ wọn. Olúwa sọ ọmọ di àpótí ẹ̀rí rẹ̀. Olúwa sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀ tó máa tẹ́ máa ṣọ́ wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Sábà máa gba ìròyìn rere lórí wọn, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọkọ máa ya mọ́, lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè. Olúwa sọ ọ́ di àpótí ẹ̀rí rẹ̀. In the mighty name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ wá gbàdúrà ká sọ fún Ọlọ́run. Olúwa, gbogbo asọ́dù tó ń bẹ nídìílé ìyá mi, nídìílé bàbá mi, gbogbo Dágọ́nì tó ń bẹ nílé ìyá mi, nílé bàbá mi, tó fẹ́ dojúkọ ọmọ mi, ayérayé o, jẹ́ wọ́n máa ṣubú lulẹ̀ kó máa fọ́ tútú. Ṣé kí ọwọ́ ọkọ máa gé, jẹ́ kọ́rùn ọkọ máa gé, jẹ́sẹ̀ ọ máa gé, jẹ́ kó máa para wọn. Gbogbo nǹkan tọ́ta bá lè gbé, gbogbo ẹ̀yìn àwọn àgbàlagbà máa ń pòwe ni. Wọ́n ní tí ọ̀gẹ̀dẹ̀ bá na owó tó bá gbọ́ ọwọ́ ẹ̀, kí ló máa fi ṣe? Ó máa fi nọra ẹ̀ ni. Ọlọ́run májẹ̀mú, bá àwọn ọmọ mi ṣe di àpótí ẹ̀rí rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe kí tó bá fẹ́ gbọ́ sókè lórí àwọn ọmọ mi, ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ọ̀tá ìkàtà gbègbè, gbogbo ẹnikẹ́ni tí mi ò rí ti ẹ̀rọ tó bá fẹ́ dojúkọ mi, tó fẹ́ dojúkọ ọmọ mi, tó fẹ́ dojúkọ ọmọ ọkọ máa ya mọ́ ni. Ayérayé ò, bí Dágónì ṣe ń ṣubú lulẹ̀, jẹ́ ó máa ṣubú lulẹ̀ níwájú àwọn ọmọ mi, jẹ́ kó máa fọ́ tútú, jẹ́ ó máa fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ kó máa fúnra wọn para wọn. Olúwa, jẹ́ ó máa fúnra wọn para wọn. Jẹ́ kí gbogbo ibi tó bá ń rò lórí àwọn mi, lórí ọmọ kó máa ya mọ́, jẹ́ kó máa padà lé wọn lórí lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé o, nígbà tí Dágónì wà níwájú àpótí ẹ̀rí, ó ṣubú lulẹ̀, ó para ẹ̀ fúnra ẹ̀ ní. Isiri kaurika santa korika shima kaurika sunturika shima makaurika sunturika shima kaurika sunturika shima kaurika sunturika shima makaurika sunturika shima kaurika santa korika shima. Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kẹ́ dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára láti òní lọ. Mo fẹ́ kẹ́ darapọ̀ mọ́rin àjà ọmọ mi. Gbogbo Dágónì ìdílé ìyá ni, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè lógún mẹ́rin àgbáyé tó bá fẹ́ dojúkọ mi, dojúkọ ọmọ mi, ọmọ ọkọ máa yá mọ́, jẹ́ kó máa ṣubú lulẹ̀, kó máa para wọn ni. Gbogbo Dágónì tó bá fẹ́ yọ mí lẹ́yọ ọmọ mi lẹ́nu, jẹ́ kó fọwọ́ ara wọn máa ṣera wọn lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Gbogbo Dágónì ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè, nílé ìwé táwọn wà, nílé ọkọ wọn, nídìílé àná wọn ni. Makauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasanta kaka kuku makauri kasunto isiri kauri kasuntori kashima kauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasuntori kashima makauri kasuntori kashima kauri kasuntori kashima makauri kasuntori kashima. Jẹ́ máa ṣubú lulẹ̀ kó máa para wọn in the mighty name of Jesus Christ. Oh, makaurika masiri kaurika santa kaurika shima kaurika sima isiri kaurika sima. Ẹ gbàdúrà yẹn. Ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ dààmú mi, ẹ̀mí mọ́ olóníwájú àmọ́ àwọn mi ṣe di àpótí rẹ̀, jẹ́ ó máa ṣubú lulẹ̀ kó máa para wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá gbógun ti àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́, jẹ́ ó máa ṣubú lulẹ̀ kó máa para wọn. Isiri kaurika santa korika shima kaurika sunturika shima kaurika sima. Àwọn ọmọ ni ayọ̀ wa. Ẹ gbàdúrà yẹn. Isiri kaurika sunturika shima kaurika santa korika shima isiri kaurika sari kaurika sunturika shima kaurika sunturika shima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, ó ní asọ́dún kí ló ń ṣe, kí ni o wọ́n wọ́ olówó sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbógun dìde lẹ́yìn àdúrà tí mo gbà yìí, ọwọ́ Ọlọ́run máa ṣe kí ni o máa wúwo sí wọn lára. Gbogbo àwọn abọ́ rẹ̀, ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbègbè tó bá fẹ́ dojúkọ ògo ọmọ mi, tó fẹ́ dojúkọ ìṣeré wọn, ọwọ́ Ọlọ́run alààyè, ẹ pè lẹ́ẹ̀mẹ́ta, ó yẹ máa wúwo sórí gbogbo ọ̀tá ọmọ mi. Gbogbo ọ̀tá ọmọ mi, ọwọ́ Ọlọ́run alààyè, ó yẹ máa wúwo sí wọn lára, máa wúwo sí wọn lára, máa wúwo sí wọn lára, máa wúwo sí wọn lára. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run májẹ̀mú, ọwọ́ Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run alààyè, ọwọ́ Ọlọ́run alààyè, ó yá máa wọ́ sí gbogbo àwọn asódù ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, àyíká àtàgbè, nínú ìsàlẹ̀ ilẹ̀ náà wà, nínú omi ní gbogbo àwọn sódù kìnìún ayé tó bá fẹ́ dojúkọ àmọ́ mi, ọwọ́ Ọlọ́run máa wọ́ sí wọn lára. Àìsàn yọ̀dí, àìsàn tó gbóògùn, Olúwa fi bẹ̀ wọ́n wò. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dí ìṣera àmọ́ mi lọ́wọ́, ọwọ́ Ọlọ́run alààyè, Olúwa wò sí wọn lára. Isirika orika sunturika shima kaurika sunturika shima isirika orika sunturika shima. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yọ àmọ́ mi lẹ́nu, ọwọ́ Ọlọ́run àlà ó yẹ máa wò sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọmọ yọ mí lẹ́nu, dààmú mi, ọwọ́ Ọlọ́run àlà ó yẹ máa wò sí wọn lára. Isirika orika sunturika shima kaurika santa korika shima. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìwà láàyè Ọlọ́run nínú ayé àmọ́ mi, ọwọ́ Ọlọ́run àlàyé ó yẹ máa wò sí wọn lára. Àìsàn tí ò gbóògùn, Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀ sí máa ṣe wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Oh, makauri kasanta makauri kasantu makauri kasanta esiri kuri kashima makauri kasantu kashima isiri kauri kasanta kori kashima kauri kasanta kori kabori kasantu kashima mauri kasiri kauri kasanta kori kashima oh makauri kasantu kashima kauri kasanta kori kashima Morika seri kaurika makaurika santa korika shima isiri kaurika santa korika shima kaurika santurika shima siri kaurika shima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, lójó ló jà láàmọ́ mi nínú ìwọlé, nínú ìjáde, Ọlọ́run olùgbé níjà máa gbé àmọ́ mi níjà. Ọlọ́run olùgbéjà, olùgbé níjà máa gbé àwọn ọmọ mi níjà lójú olójàlá, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, níbi iṣẹ́ wọn, nílé ọkọ wọn, nídìílé àná ni, níbi ọjà wọn ni, nílé ìwé wọn ni. Ọlọ́run olùgbé níjà máa gbé àwọn ọmọ mi níjà ní 24/7 níbi gbogbo tó bá ń fà gẹ́gẹ́ bí ènìyàn. Ọlọ́run olùgbé níjà bá máa fa hàn nínú ayé ọmọ gbé wọn níjà. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run olùgbé níjà, Ọlọ́run olùgbé níjà, Ọlọ́run olùgbé níjà, mo pè nílẹ̀, mo pè ń sọ̀kalẹ̀ o sínú ayé àwọn ọmọ mi ní 24/7. Ọmọ ọmọ ọkọ máa ya ní, Olúwa bá máa gbè wọ́n níjà lójú olójàlá, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, nílé ìwé wọn, níbi iṣẹ́ wọn, níbi ọjà wọn, níbi okòwò wọn ní. Ọlọ́run olùgbé níjà máa gbé àwọn ọmọ mi níjà, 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 máa gbé àwọn ọmọ mi níjà. Ọmọ kọ̀ọ̀kan lórí òkè, Ọlọ́run olùgbé níjà, ó yẹ máa gbè wọ́n níjà. Misiri kaori kasintori kashima kaori kasintori kashima. Ẹ̀mí mọ́ máa gbè wọ́n níjà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gbé àwọn ọmọ mi níjà, ayé ò gbọ́dọ̀ fọmọ dá mi lóró. Ẹ gbàdúrà, ayé ò gbọ́dọ̀ fọmọ pa mí lẹ́kún, mi ò gbọ́dọ̀ mọ sàárè ọmọ mi. Ọlọ́run olùgbé níjà jọ tó náà mo ṣe ń wá síwájú ẹ̀yọ́ lọ́sàn-án àti lóru lórí àwọn èso mi. Má jẹ́ káyé kó sọ ayọ̀ mi dìbànújẹ́, má jẹ́ káyé kó rí àmọ́ mi mú. Ọlọ́run olùgbé níjà, gbé mi níjà, gbé mi níjà, gbé ọmọ mi níjà, gbé iṣẹ́ ìránṣẹ́ yìí níjà. Màkàórí kẹsàn-án kẹsìmà ìsírí kàórí kẹsàn-án kọ́rí kàbàrí kẹsàn-án kẹsìmà kàórí kẹsàn-án kẹsìmà esari kaori kasuntori kashima kaori kasuntori kashima kaori kasanta kakukuma kaori kasima isirika. Gbogbo ibikíbi táwọn ọmọ mi ti fa hàn gẹ́gẹ́ bí èèyàn, Olúwa bá máa gbè wọ́n níjà. Ibi táwọn ọmọ ọmọ kan máa ya ọmọ mi máa fa hàn gẹ́gẹ́ bí ènìyàn, Ọlọ́run olùgbé níjà bá máa gbè wọ́n níjà. Ṣera ẹ́ lógo nínú ayé wọn, jẹ́ kí ògo àtọ́lá rẹ kó di mímọ̀ nínú ayé wọn. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Tó bá wà lọ́dọ̀ yín, ẹ fọ́ ọkọ wọn. Tó bá sí lọ́dọ̀ yín, ẹ mú píṣọ̀ sí síra, ẹ máa sọ tẹ́lẹ̀. Ẹ̀yin èso tẹ́tinú mi jáde àtọmọ ọmọ kọ́ máa ya ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa. Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí máa wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ máa wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ìṣẹ̀lẹ̀ ìyanu, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀, ó yá kó máa fà nínú ayé yín. Ìṣẹ̀lẹ̀ ńlá ìyanu ayọ̀ tó máa bá mi gbégbá ọpẹ́ lórí ayé kó máa fà nínú ayé yín. Ó yẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin èso tẹnu mi jáde, ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní ẹgbọ́rọ̀ Olúwa. Agbára sàmì àti ṣàyànú kó máa fà nínú ayé yín. Ìṣẹ̀dá yín kó gba eré, ògo yín kó máa tàn. Níbi gíga ni kí n ti máa gbúròó yín. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó máa bá mi máa gbégbá ọpẹ́ lórí òkè kó máa fà nínú ayé àwọn èso mi. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ó yẹ ẹ lọ rí àánú gbà. Níbi tí àwọn ẹlẹgbẹ́ yín ò lè dé yín, ọmọ mi, ẹ kọjá ibẹ̀ lọ. Ògo tí ìdílé ìyá mi, ìdílé bàbá mi ò rí lò, ó yá, ẹ̀yin ọmọ mi, ẹ lọ máa lò ó. Ó yá, ẹ gbàdúrà yẹn. Yes. Ìsíríkà oríkà sí oríkà ṣìmà, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ògo ìdílé ìyá, ìdílé bàbá táwọn ìdílé bàbá mi àti ìyá mi ò rí lò, ó yẹ ẹ̀yin ọmọ mi, ẹ lọ máa lò ó. Ẹ lọ síbi gíga, ẹ fọ̀ níbi gíga, ẹ sọ̀rọ̀ níbi gíga. Ibi gíga làyè wà, ó yẹ ẹ lọ jókòó níbi gíga. Yes, ẹ̀yin ọmọ ọkọ máa ya ọmọ mi ní, ẹ lọ fọ̀ níbi gíga. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ó yẹ ẹ lọ sọ̀ níbi gíga, ẹ lọ fọ̀ níbi gíga. Ẹ̀tẹ̀yin tẹwà náà jẹ́ àtẹwà lókè òkun, ó yẹ ẹ fọ̀ níbi gíga. Ìsíríkà oríkà símà, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin àwọn ọmọ mi, ọmọ ọkọ máa ya ọmọ ní, orí yín kò di àpéwò, orí yín kò di àpésìn. Tá bá pè yín ẹyọ kan, èèyàn 100 kó máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin èso mi, ọmọ kó máa ya ọmọ ní, tọmọdé tàgbà kó máa tẹríba fún yín, tọmọdé tàgbà kó máa wárìrì fún yín. Ìsíríkà oríkà tí oríkà ṣímà ká oríkà símà, ẹ̀mí ìwárìrì kó yá kó wọnú ayé àwọn mi lọ. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ ní Deuteronomy 25, Deuteronomy chapter 2 verse 25. Tọmọdé tàgbà kó máa wárìrì fáwọn èso mi, àwọn èso mi, ọmọ ọmọ kó máa yá mọ́ ní. Tọmọdé tàgbà kó máa wárìrì fún yín, kó máa tẹríba fún yín. Ẹ̀mí tí tọmọdé tàgbà yóò máa wárìrì fún yín, ó yẹ kó wọnú ayé àwọn èso mi lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé ọmọ kó máa yá mọ́ lọ. Ní gbogbo ibi tẹ́ bá farahàn, orí lẹ máa jẹ́, ẹ máa ẹ gbàdúrà fún wọn. Ẹ̀yin èso tẹtinú mi jáde, ọmọ kó máa yá mọ́, ibikíbi tẹ́ bá fa, orí lẹ máa jẹ́. Ẹ ní jẹ́ ìrù lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, lórúkọ tẹ̀mí mọ́. Ẹ ó máa lékè ṣani. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ẹ máa lékè ṣani. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé àwọn ẹ̀yin èso mi, níbikíbi tẹ́ bá wà, ọmọdé á máa ṣàánú fún yín, àgbà á ṣàánú fún yín, ọkùnrin á ṣàánú fún yín. Ẹ rí ojú rere ọmọdé, ẹ rí ojú rere àgbà, ẹ rí ojú rere ọkùnrin. Ẹ lọ connect pẹ̀lú àwọn aláàánú, olóore, olùrànlọ́wọ́ yín. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin ọmọ mi, ẹ lọ connect pẹ̀lú olóore, aláàánú, olóore, olùrànlọ́wọ́. In the name of Jesus Christ. Ẹ sọ tẹ́lẹ̀ sínú omi ìgbàlà, ó yá máa sun jáde nínú ọkàn ọmọ mi. Omi ìgbàlà, ó yá máa sun jáde nínú ọkàn ọmọ ọkọ máa yá ọmọ mi, ó yá máa sun jáde. Omi ìgbàlà, ó yá máa sun jáde. Omi ìgbàlà, ó yá máa sun jáde. Omi ìgbàlà, ó yá máa sun jáde. Ọ̀nà oore, ó yá máa là fún ọmọ mi. Yes. Ọ̀nà ìyanu, ó yá máa là fún wọn. Olúwa, ètò rere tó ní fún ọmọ mi, jẹ́ kó máa farahàn. Ẹ gbàdúrà yẹn. Ètò rere, ètò ìyanu, ètò ìgbéga, ètò àti ojú gbogbo máa tó máa wo àwọn pé àwọn náà báwọn kọ́ ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ètò rere tó ní fún wọn. Olúwa, jọ̀ọ́ máa fà nínú ayé wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lọ́gànjọ́ òru. Jẹ́ kí ètò rere rẹ kó fà nínú ayé àmọ́ mi. Olúwa, jọ̀ọ́ fà nínú ayé wọn. Ẹ gbàdúrà, gbogbo ọwọ́ ìkà nínú ayé àmọ́ mi, ó yá gbẹ dànù. Gbogbo ètò ọ̀kà nínú ayé àmọ́ mi, ọkọ máa yá mọ́, ó yá gbẹ dànù. Gbogbo ọfà tó bẹ nínú ayé wọn, ọfà ìsọnù, ọfà ìrí ni, ó yá jáde. Bó ṣe jáde, kó gbiná sọnù. Gbogbo ọfà tó lè wọnú ayé ọlọ́gànjọ́ òru, mo pa láṣẹ, ò lè dá àmọ́ mi dúró, ò lè dá ògo wọn dúró, jáde. Bó ṣe ń jáde, kó gbiná sọnù. Gbiná, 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 gbiná. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, ó yá máa dáàbò bo ọmọ mi lọ́sàn-án àti lóru.
Áńgẹ́lì ààbò, ó yá máa dáàbò bo ọmọ mi. Áńgẹ́lì ààbò, ó yá máa dáàbò bo ọmọ ọkọ máa ya ọmọ mi. Nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, ó yá máa dáàbò bò wọ́n. Ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn lórí àwọn èso mi. Lọ́sàn-án àti lóru, ẹ̀jẹ̀ ààbò máa ṣàn lórí ayé wọn. Mummy, daddy, ẹ gbàdúrà bí àwọn ọmọ mi ṣe ń ṣeré tó ń dẹni gíga ní ọjọ́ ayẹyẹ wọn. Olúwa, má jẹ́ ó fi ẹnikẹ́ni rọ́pò mi, má jẹ́ kẹ́nikẹ́ni rọ́pò mi, má jẹ́ ó dúró ìṣẹ́jú kan fún mi. Ó yá, sọ fún Ọlọ́run. Ògo díẹ̀ mi pín, Ọlọ́run má jẹ́ ó jẹ́ tèmi. Má jẹ́ gba lẹ́tà ìbànújẹ́ o. Má jẹ́ kí n fi fúláwà gbóúnjẹ ọmọ o. Ẹrù tàbí ẹmọ kì í tú, ẹ̀mí mọ́ má jẹ́ gbé ká mi mọ́lé. Gbàdúrà yẹn. Bàtà ìbànújẹ́, bàtà àfọ̀, Olúwa má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà mi títí ọdún yìí máa fi parí. Ire, ayọ̀, ìdùnnú ni kó máa jẹ́ tèmi àtàwọn ọmọ mi nínú oṣù kẹrin yìí. Ọlọ́run má jẹ́, Ọlọ́run àjíǹde, jí gbogbo ohun tó ti kú, jí dìde nínú ayé àwọn mi. Ṣera yín lógo. Jẹ́ kí n máa gba lẹ́tà ayọ̀. Gbogbo lẹ́tà ayọ̀ tí mò ń retí lórí àwọn èso mi, Olúwa jẹ́ ó máa farahàn kánkán. Ṣohun rere fún àwọn mi nínú oṣù yìí, ṣohun ìdùnnú, gbé wọn lọ síbi gíga. Gbogbo ohun tá a fa àìsàn pè nínú ayé wọn, ó yẹ kó èrò, ó yẹ jáde. Ọlọ́run àlàáfíà, pàṣẹ àlàáfíà sínú ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Oníbà ṣe wí ní etí Ọlọ́run gangan, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún wa nìyẹn. Mo torí pé Ọlọ́run ti fún wa ní àṣẹ láti gbìn, á ti gbìn sínú ayé àwọn, á ti gbé oréré sínú ayé wọn. Lórúkọ Jésù, kó máa fara nínú ayé wọn in the name of Jesus Christ. Oníká fàtú gbogbo ohun tá ti fàtú nínú ayé wọn, lórúkọ Jésù, kó gbiná sọnù in the name of Jesus Christ. Gbogbo ohun tá a fẹ́ nínú ayé wọn tá ti ní kó jáde, bó ṣe ń jáde, kó gbiná sọnù in the name of Jesus Christ. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, kó máa dáàbò bo àwọn èso wa in the name of Jesus Christ. Ẹ̀yin èso wa, ó yẹ wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu in the name of Jesus Christ. Orí kó kọkè, àti àgbà yín, àtọmọdé àtàgbà yín, orí kó kọkè in the name of Jesus Christ. Gbogbo èyí tẹ̀ ń wojú Ọlọ́run fún ọmọ nínú àwọn èso wa, ọlẹ̀mọ́re kó sọ nínú yín in the name of Jesus Christ. Bí Ọlọ́run ṣe mẹ́tẹ̀mí ẹ̀ ń bẹ, ẹnu àgbé ọmọ yín jó in the name of Jesus Christ. Torí ẹ̀ ń bẹ lábẹ́ prayer line yìí, mo gbàdúrà, ọ̀run kó kọjú sẹ́yìn náà ṣe lóore in the name of Jesus Christ. Ìbànújẹ́ oṣooṣù kó gbẹ dànù nínú ayé yìí. Orísun ìbànújẹ́ ayé kó máa gbẹ, orísun ìbànújẹ́ ayé kó máa gbẹ. Ẹnu àfọmọlọ́mú in the name of Jesus Christ. Àtàwọn àtọmọ àtọkọ àtaya lórí òkè yìí, ká lọ ká lọ ṣe rere. Ẹ̀mí ìwárìrì tí ọmọdé àtàgbà máa wárìrì fún àmọ́ wa, kó wọnú ayé wọn lọ, kó wọnú ayé kókó lọ, kó wọnú ayé àgbà lọ in the name of Jesus Christ. Gbogbo nǹkan tá à ń làkàkà lórí àwọn ẹ pé kán lè dà, ọ̀run kó ràn án lọ́wọ́. Ètò rere Ọlọ́run kó wá símúṣẹ nínú ayé wọn. Gbogbo ọwọ́ ìkà nínú ayé wọn kó gbẹ dànù. Ẹnikẹ́ni tó bá sáré kiri torí àwọn wa, torí ọmọ ọmọ kọ́ máa ya ọmọ, kò ní padà dé. Ọ̀run máa lù pa in the name of Jesus Christ. Gbogbo ẹgbẹ́ tó máa ń sáré ibi kiri sẹ́ lórí àwọn ọmọ wa kò ní padà dé. Ọ̀run máa lù wọ́n pa in the name of Jesus Christ. Àwọn èso wa, ọwọ́ ayé ò ní ká wọn, ọwọ́ òkùnkùn ò ní ká wọn. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn. Ẹrù tàbí ọmọ kì í tú wọn ní gbé ká mọ́lé. A ti mọ̀ ìbẹ̀rẹ̀ àmọ́ àní mọ̀ òpin wọn. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí gbogbo wọn, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, kọ́lọ́run ààbò kó dáàbò bo gbogbo wọn in the name of Jesus Christ. Búburú kan ò ní ṣubú lù wá, àrùn karùn kan ò ní súnmọ́ wa. Níjọ́ ayẹyẹ àwọn yìí, wọn ní fẹ́ lòmíràn rọ́pò wa. Làálàá wa ò ní já sásán. Ṣàdúrà tá à ń gbà lọ́sàn àti lóru kò ní lọ lásán lórí àwọn yẹn. Àwa tá a ṣẹ́gun sí àwa náà la máa jẹ́. Àwa là ń gbàdúrà fún ọ lójoojúmọ́ bó ṣe ń ṣe rere. A máa jẹ oúnjẹ ọmọ kò ní kúrò lẹ́nu wa. Ògo dẹ̀mí pin kò ní jẹ́ tiwa tọmọtọmọ, tilétilé wa. In the mighty name of Father, in the name of Son, and the name of Holy Spirit. Orísun ìgbàlà kó tó wà máa sun jáde nínú ayé wọn, kán jẹ́ ọmọ ayọ̀ fún wa, kán jẹ́ ọmọ ìdùnnú fún wa. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já gbàdúrà fún ọba ṣe ń ṣe ní ìṣọ̀kan.
Ìwé mọ́ sọ pé ohunkóhun tá a bá dè láyé, á ó dè lọ́run, ohunkóhun tá a bá ti tú láyé, á ó tú lọ́run. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo àwọn ọmọ orí òkè pátá àtàwọn tó yìí wà nínú ni, ẹ̀mí mímọ́, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀ tọ́wọ́ yóò lè ká. Sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀, mú wọn lọ ṣe rere, mú wọn gbilẹ̀, sọ wọ́n dẹni gíga. Jẹ́ ká máa gbọ́ròyìn ayọ̀ lórí ayé gbogbo wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn orí òkè ilé lọ pátá, àtàwọn tó wà Nàìjíríà ni, àtàwọn tó wà lókè òkun ni, àtọmọ rìnsà, àtọmọ ọwọ́ ni, àtàwọn tó wà nílé ọkọ ni. Ọ̀run ò, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀, sọ wọ́n di àpótí ẹ̀rí rẹ̀. Mú wọn ṣe rere, mú wọn dẹni gíga, mú wọn dẹni ńlá. Ọwọ́ rẹ̀ jẹ́ kó wà lára wọn. Ọwọ́ ọ̀tá, Olú ẹgbẹ́ dànù. Jẹ́ kí ògo wọn kó máa tàn níbi gíga. Gbogbo àwọn ọmọ yìí, Ọlọ́run ìyanu, ẹ̀yìn kankan nínú wọn, má jà fagilé wọn, má jà fagi lórúkọ ẹ̀. Bá mi dáàbò bò wọ́n. Àwọn òbí máa fẹ́ máa láyọ̀ lórí wọn, mú wa lóore ọ̀fẹ́ láti láyọ̀ lórí wọn. Gbogbo ìgbésẹ̀ àlùyọ tí gbogbo ẹ̀yin ọmọ yìí ń gbé, kó máa ṣe rere. Ẹ̀yin tẹ́ ń retí lẹ́tà ayọ̀, ó yẹ máa gbà á. Ẹ̀yin tẹ́ ń retí ìgbéga, ó yẹ máa gbà á. Ẹ̀yin tẹ́ wà léèwé, ẹ ṣàṣeyọrí. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, ayé òní tí kúrò nílé ọkọ, agbára ìmọ̀ṣẹ́ òní dé báyìí. Orílẹ̀ ó máa jẹ́ Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ìjẹ́ bá mi gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè. Kẹ́mi mọ́ bá mi bẹ̀ wọ́n wò bọ́lọ́run ṣe bẹ Sára wò. Mo fẹ́ káwọn náà lọ́mọ láàárín, mo fẹ́ kórúkọ ọmọ tiwọn náà kó wà ní list yìí. Bó ṣe mo ṣe ń ké pe Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run tó ń dá Ọlọ́run orí òkè gbógun mi, bá mi dá wọn lóhùn. Fi òpin sí ìbànújẹ́ oṣooṣù nínú ayé wọn. Ẹ jẹ́ bá mi gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè gbógun mi, Olúwa, bá mi wọnú ayé wọn. Olúwa, sọlẹ̀ oore sínú ayé wọn. Jẹ́ káwọn náà kan di ìyá ìbejì, kan di ìyá ìbẹ́ta. Jẹ́ káwọn náà kan gbé ọmọ tiwọn náà jó. Gbogbo májẹ̀mú ọlọ́mọ kan, bá mi gbẹ́sẹ̀ lé nínú ayé wọn. Gbogbo májẹ̀mú àgọ́, Olúwa, bá mi fọ́ tútù. Ẹ̀yin tẹ́fọ́ ti Anna, tẹ́fọ́ ti Rebecca, tẹ́fọ́ ti Elizabeth, kílẹ̀ ò lè ṣe? Olúwa, kọjú sí wọn, ṣe lóore. Rángẹ́lì ìbẹ̀wò sínú ayé wọn, káwọn náà lè yìn ín lógo. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Amen. Àwọn tó wà nínú oyún, ẹjá sọ fún Ọlọ́run pé Olúwa, bá wa sọ láyà tàlàáfíà, já gbóhùn yà, ká gbóhùn ọmọ, má jẹun fi ọ̀bẹ bímọ. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé, àfi àwọn tó wà nínú oyún lẹ́yìn lọ́wọ́. Olúwa, bá wa sọ láyà tàlàáfíà, já gbóhùn yẹ, já ká gbóhùn ọmọ. Má jẹun fi ọ̀bẹ bímọ. Ọlọ́run májẹ̀mú, bá mi dáwọ́ lé wọn. Má jẹun fi ọ̀bẹ bímọ. Ọlọ́run jìnlẹ̀ fẹ́, bá mi dáwọ́ lé wọn. Olúwa, má jẹ́ kí lálọ́mà kó gba ògo. Ẹ̀jẹ̀ má jò pọ̀jù, má jò pọ̀jù. Ẹ̀yà áńgẹ́lì àgbẹ̀bí òde ọ̀run dà? Ó yẹ sọ̀kalẹ̀, bá mi sọ̀ láyà tàlàáfíà, kí ògo àtọ́lá jẹ́ ti kí tí kò jẹ́ Sàtánì. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà fáwọn tó ń wáṣẹ́, àwọn tó ń tajà, àwọn tó ń wà níbi iṣẹ́ tó nílò promotion. Ẹ jẹ́ á gbàdúrà gbogbo wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó nílò iṣẹ́ lórí òkè yìí, Ọlọ́run, bá mi pè iṣẹ́ rere fún wọn, bá mi lànà iṣẹ́ rere fún wọn, bá mi gbórí wọn sókè. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, mo ké pè ní wákàtí. Àwọn tó ń tajà, bá mi sọjà wọn dé ńlá. Àwọn tó wà níbi iṣẹ́, bá mi fún ọ ní promotion. Iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan lórúkọ kò gbọ́dọ̀ dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọwọ́ agbára Ọlọ́run là ó lu ẹ̀nà sínú ayé ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí. Jẹ́ kí àdúrà kó gbà lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, in the name of Jesus. Àwọn tó wà níbi iṣẹ́ tó ń ti nílò promotion, Olúwa, promote wọn in the name of Jesus Christ. Amen. Ẹ̀yẹ bá gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya. Olúwa, mú wọn pàdé ọkọ wọn, mú wọn pàdé aya wọn, mú wọn ṣe kòǹgẹ́ ọkọ àtaya wọn. Àwọn tí marriage wọn wà lọ́nà, gbogbo ìdíwọ́ dènà, Olúwa, mú kúrò. Perfect marriage wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, mo ké pè é lórí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ àtaya. Egungun nínú egungun, Olúwa, mú wọn pàdé ara wọn.
Egungun nínú egungun wọn, Olúwa mú wọn pàdé ara wọn. Egungun nínú egungun wọn, Olúwa mú wọn pàdé ara wọn. Àwọn tó dẹ̀ ti pàdé egungun tí wọn, gbogbo ìdíwọ́ ìdènà tó jẹ́ kó ń ṣe wedding wọn, Olúwa mú kúrò, pa gbogbo ṣọ́kùnkùn jẹ́ lórí gbogbo àwọn ọmọ yìí. Jẹ́ kí ayọ̀ wa kó kún lórí wọn. Jẹ́ kí inú wa kó dùn. Ògo ni fún orúkọ yín. Agbára tó ń dá wọn dúró, Olúwa bá wa fi náà run wọn. Jésù Olúwa wa. Amen. Ilé fi àwọn tó ń kọ lẹ́tà, tó ń retí lẹ́tà ayọ̀ nínú ìjọba ìlú tí ẹnìkọ̀ọ̀kan wà. Àwọn tó ti ṣe pépà, tó ti ṣe exam ní, tó ń ṣe interview ní, Olúwa jọ̀ọ́ gbèsè ayọ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe interview ní nínú oṣù yìí ní, ẹ̀mí mọ́ jọ pass. Àwọn tó ti approve tiwọn, Olúwa approve ẹ̀. Jẹ́ ká yìn èèyàn Ọlọ́run lógo lórí gbogbo àwọn èèyàn yìí. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí lórí gbogbo àwọn tó ti ṣe pépà, tó ń retí result. Ẹ̀mí mọ́ bá approve ẹ̀, mú gbogbo ìdíwọ́ dènà, mú àwáwí kúrò. Jésù jọ̀ọ́, ṣeré fún wa nínú oṣù yìí lórí òkè yìí. Ṣe rere fún wa, fi àánú bẹ̀ wá wò. Àwọn tó ti approve tí wọ́n jẹ́ exam, Olúwa mú wọn pass báwọn. Olúwa jẹ́ orí ní ọjọ́ náà. Farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Àwọn tó dẹ̀ tí tó ti approve ìwé wọn, Olúwa approve ẹ̀. Níbikíbi tó ń fi fáìlì wọn pamọ́ sí, Olúwa wá jáde. Jẹ́ rárá yín lórí òkè yìí, afẹ́kẹ̀rí kó máa pẹ̀rí jẹ. Ṣóhun tuntun, ṣóhun rere fún wa lóṣù yìí. Kí oṣù yìí tó parí, jẹ́ ká yìn lógo lórí àwọn èèyàn yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Yes, gbogbo ọkàn àwọn ọmọ yìí nídìí ìgbàlà. Gbogbo àwọn Ọlọ́run ṣe dá ọmọ nínàkínà padà wá sílé, Olúwa dá ọkàn padà wá sílé. Gbogbo ọkàn òkúta nínú ọkàn, Olúwa ẹ fọ́ tútú, Olúwa ẹ fọ́ tútú, Olúwa ẹ fọ́ tútú. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wẹ́ka, gbogbo ọkàn òkúta nínú ayé àwọn ẹ̀, ó yẹ máa fọ́, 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 ó yẹ máa fọ́. Gbogbo ọkàn òkúta, Olúwa ẹ fọ́ tútú. Ọlọ́run ìgbàlà, ó yẹ wọnú ọkàn wọn. Ọlọ́run ìgbàlà, Olúwa ẹ wọnú ọkàn wọn. Olúwa ẹ gbà wọ́n là, Olúwa ẹ gbà wọ́n là, Olúwa ẹ gbà wọ́n là. Olúwa lò ó fún ohun èlò rẹ. Gbogbo ìwà tó ń bẹ nínú ayé wọn tó fi ń da òbí láàmú, Olúwa ẹ fọ́ tútù gbòǹgbò tí gbòǹgbò. Olúwa fúnra yín kọ sí wọn. Ẹ̀yin lẹni ọkàn ọba àti jè lọ́wọ́. Olúwa ẹ wọnú ọkàn, jẹ́ kí ó mú àwọn inú òbí, jẹ́ kó mú inú àwọn òbí wọn dùn lórí òkè yìí. Ṣèrà yín lógo, jẹ́ kó jẹ́ ọmọ tó ń gbọ́ràn. Gbogbo ohun tó di wọ́n létí, tó di wọ́n lọ́kàn, Olúwa ẹ fọ́ tútù gbòǹgbò tí gbòǹgbò. Ṣé wọ́n lọ́ máa yọ̀ fún wa. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fún àwọn tó ní àìsàn kan tàbí kejì. Ọlọ́run ìwòsàn wọnú ayé wọn. Dr. Jesus, ṣiṣẹ́ abẹ fún wọn. Bàbá tó ń ṣiṣẹ́ abẹ láì mọ̀ ọbẹ̀ lọ́wọ́, wọnú ayé wọn. Ọlọ́run ọ̀gá ògo, wọnú ayé àwọn. Ọlọ́run ọ̀gá ògo, wọnú ayé wọn. Ọlọ́run ọ̀gá ògo, wọnú gbogbo ohun tó ti bàjẹ́ látọrí wọn débi ìkọ́nà ìṣẹ́, Olúwa ẹ pààrọ̀ ẹni sọ̀ lọ́rùn. Èyí tó ṣiṣẹ́ bóyá kó ṣiṣẹ́, ó yẹ ẹ tún ṣe. Ọlọ́run àjíǹde, jí gbogbo tó ti kú dìde nínú ayé wọn. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Dr. Jesus, Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ọ̀gá ògo, ẹ wọnú ayé àwọn èlò dìndín. Ẹ fi ayé wọn ṣe ibùgbé. Ẹ jọba nínú ayé wọn. Ẹ rìnrìn agbára nínú ayé wọn. Ẹ rìnrìn ojútùú nínú ayé wọn. Jẹ́ kó ọ̀run kó fọ̀ nínú ayé wọn. Ọlọ́run ìwòsàn, bá mi wò wọ́n sàn. Gbogbo ohun tó nílò àti pààrọ̀, Olúwa ẹ pààrọ̀. Ohun tó nílò àtúnṣe, Olúwa ẹ túnṣe. Ṣera ẹ lógo nínú ayé gbogbo àwọn yìí. Mú gbogbo ogun àṣedànù dànù. Gbogbo ohun tá a rí nínú ayé wọn tó ń bà nínú jẹ́, Olúwa ẹ fòpin sí. Jẹ́ kí ayọ̀ wa kó kún lórí gbogbo wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Bí àwọn òbí a ní kankan tá à ń gbà lórí àwọn yẹn, ẹ jẹ́ á gbàdúrà láàrin ìṣẹ́jú kan. Ẹ jẹ́ á béèrè ohun tá a fẹ́ lórí wọn láàrin ìṣẹ́jú kan. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú ìgbà tí òdodo mi lọ ayé wọn, lórí wọn sọ, ẹ jẹ́ kó tayọ. Ẹ̀mí mímọ́, agbára tó fi wúlò fẹ́ Ọlọ́run ní ẹ̀mí ní lára, Olúwa bá mi wọ gbé wọ àwọn èso mi. Tayọ torí tí Olúwa yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Tàgbéga, Olúwa yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Olúwa bá wọn sọ. Tó wà ní Olúwa mi sọ láyọ̀ àtàlàáfíà. Gbogbo tó ń làkàkà tó wọn tẹ, Olúwa jẹ́ kó wọn kó tẹ̀. Bá mi lànà ayọ̀ fún àwọn ọmọ mi, ẹrù tàbí ẹ̀mọ́ tó bá jọ gàgà mọ́lẹ̀. Má jẹ́ kó fọmọ pa ilẹ̀kùn. Olúwa ṣíra ẹ̀ lógo, Olúwa ṣíra ẹ̀ lógo, Olúwa ṣíra ẹ̀ lógo, Olúwa ṣíra ẹ̀ lógo. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ gbé àtúnṣílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe fi ìtara gbàdúrà gbogbo àwọn èèyàn yìí pátá, agbára ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wọn lọ. Agbára ìdáǹdè lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wọn lọ. Gbogbo àwọn ọmọ tá gbàdúrà yìí, gbàdúrà fún áńgẹ́lì orí òkè gbógun mi, ó yẹ ẹ bẹ̀ gbogbo wọn wò ní kọ̀ọ̀kan. Gbogbo ohun tó nílò àtúnṣe nínú ayé wọn, ó yẹ ẹ máa túnṣe. Ohun tó yẹ kẹ́ yọ kúrò, ó yẹ ẹ yọ kúrò. Gbogbo ohun rere tó ti gbà lọ́wọ́ wọn, ẹ̀yin ogun ọ̀run orí òkè gbógun, ó yẹ ẹ máa fi lé wọn lọ́wọ́. Níbi tí ó yẹ káwọn ẹ̀tọ́ ti farahàn gẹ́gẹ́ bí olú ẹjọ́ lọ máa fà níbẹ̀ kọ́ máa ẹ̀sìn máa ṣe rere. Àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé àwọn níbikíbi tó bá ti ṣe kí ni tó bá fà gẹ́gẹ́ bí èèyàn. Àánú kó máa fọ̀ nínú ayé wọn, ilẹ̀kùn àánú kó máa ṣí fún wọn. Ẹ̀yin ọmọ ẹ̀, ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere kẹ́ rí àánú gbà o. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè yìí, àtàtà wà níbí, àtàtà wà Nàìjíríà ni, àtà wà lókè òkun ni. Mo ṣe súre fún gbogbo yín látẹ̀ẹ̀kan, ogun ọ̀run kó súre fún yín, ọ̀run kó fọ̀ nínú ayé yín, ilẹ̀kùn àánú kó ṣí fún yín, kẹ́ lọ ṣeré kẹ́ rí àánú gbà, àánú kó jọba nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ, ní orúkọ tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Tó gbàdúrà sínú omi, bóyá a ní ẹni tó ní prayer request lórí ọmọ kan tàbí kejì. Ká yọra kúrò nínú mute ká tó gbàdúrà sínú omi.
Kábíyèsí. Ẹ̀yin ni bàbá tó tó bàbá.
Ṣẹ́fẹ́ mummy ṣe ní prayer request ni?
Tó tó bàbá lọ.
Mummy Yétúndé.
Ah.
Ṣe ní prayer request ni?
No, not really.
It's okay. Ṣé kò sẹ́ni tó ní prayer request? Tó bá ti ṣe, jẹ́ ká mú omi wá jáde.
Ọlọ́run.
Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn àníyànú kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi nínú odò Bẹ́sádà, áńgẹ́lì tó ń rú omi, àwọn àníyànú kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn àníyànú kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo béèrè fún áńgẹ́lì tó ń rú omi níbi odò Bẹ́sádà tó gbé alárùn àìgbà yẹn tó gbé dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ ìgbédìde lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọ̀wà yìí lọ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ ó yá kó wọnú omi ọ̀wà yìí lọ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọ̀wà yìí lọ.
Àmín Jésù.
Àṣẹ ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọ̀wà yìí lọ.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, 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 ó yá kó wọnú omi ọ̀wà yìí lọ. Ó máa ṣe àṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Iná orí pẹpẹ, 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 ó wọnú omi ọ̀wà yìí lọ nígbà ní ẹsẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Tá a bá ṣe ń fún àwọn yẹn mu, tá náà mú gbogbo ṣókùn tó kù nínú ayé wa, iná orí pẹpẹ kó máa jó wọnú lẹ́sẹ̀kẹsẹ̀.
Àmín Jésù.
Kí ẹ̀jẹ̀ Jésù kó máa tú wa sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọfà ọ̀tá, gbogbo ìfúnjẹ òkùnkùn lójú olójà làbá ṣe mú ẹ̀jẹ̀ Jésù àti iná orí pẹpẹ àti agbára Ọlọ́run yìí lẹ́sẹ̀kẹsẹ̀, kí gbogbo ohun àìsàn kó máa jáde, kó lọ máa pòórá. Ṣọ́ọ̀bù tá bá wun sí, ọjà tá bá wun sí, ilé tá bá wun sí, gbogbo ẹ̀mí àìmọ̀ kó máa jáde, kó máa gbiná sọnù. Àṣẹ ìwòsàn pé kó wọ ọbẹ̀ lọ, àṣẹ ìdáǹdè pé kó wọ ọbẹ̀ lọ, àṣẹ gbogbo ìṣe kó wọ ọbẹ̀ lọ. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ, lórúkọ tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Ẹ jọ̀ọ́ o, jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀, jẹ́ ká sá fún ìbínú, jẹ́ ká sá fún ìjà. Ìjọba ọ̀run ni èrè onígbàgbọ́. Olúwa mú wa débẹ̀ lórúkọ Jésù. And then prayer point Ọlọ́run máa ní kí n máa send láràárọ̀ Tuesday.
Jésù.
Ẹ jẹ́ já máa kà á o, kì í ṣe nǹkan tí mò ń kọ́ lọ́gbọ́n orí mi o. Ìdárẹ́ mi mọ́ ni. Òun sister kan tó kà ní lásìkò tó fi gbàdúrà, òun ló fi bọ́ kúrò nínú ẹjọ́ tó fẹ́ da, tó lọ dẹ̀ mú through. Jọ ìmọ̀ dẹ̀ ràn án lọ́wọ́. Kì í pé bóyá èèyàn kàn ń send ẹ̀ sínú group yẹn. Ẹ jọ̀ọ́, bí brother mi kan nítorí bá ti jí láàárọ̀ kóun tó ṣe ní ti group yẹn ló máa lọ nìyẹn. Tá a bá lọ síbẹ̀, à ń lọ ń bá Ọlọ́run pàdé ní. Nǹkan tọ́lọ́run bá dẹ̀ send sí wa, ó máa ṣe agbára nínú ayé wa. God will bless every one of us in the name of Jesus.
Amen. Amen.
Ọ̀la náà, ọ̀la ní Bible study láago 4. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń gbé wa ró, òun ló máa ń mú wa through. Ẹ jẹ́ á farahàn, Olúwa ràn á lọ́wọ́.
Àmín Jésù.
Wednesday ní agbára Ọlọ́run kó tó di Friday, ká tó wá tún béèrè ohun tá a fẹ́. Gbà tá a bá tún máa pàdé nírọ̀lẹ́ ọ̀la, ẹ̀rí la máa fi pàdé lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Ayọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi.
Ọ̀fẹ́ Jésù Kristi. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute o, ká ṣe níṣọ̀kan. Ẹ jọ̀ọ́ gbogbo, ẹ jẹ́ á yọra kúrò nínú mute. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute. Ìṣọ̀kan lọ́lọ́run nílò, ìṣọ̀kan la nílò. Ẹ jẹ́ á yọ ara kúrò nínú mute. Ó ti dára fún wa. Ó yá, one, two, three. Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tàwọn ènìyàn sọ̀kalẹ̀ bí àdàbà,
ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí ó sọ̀kalẹ̀ bí àdàbà ó sì jìbìrì àkópa láyà àtọkàn ọkàn títí Olúwa. Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a máa gbélé Olúwa láé àti láéláé.
Ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn A sì máa gbé Olúwa láé àti láéláé.
Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á kọ akọ̀mọ̀nà wa o. Ọ̀rọ̀ àṣẹ là ń sọ síra wa, bá dẹ̀ ṣe ń sọ, ó lè rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìránṣẹ́ a wà níwájú Ọlọ́run. Bá dẹ̀ ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri. Ó tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìránṣẹ́ wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri, ó tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́ wà níwájú Ọlọ́run 24/7. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run yẹn di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, ó kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé lórí iṣẹ́ ìránṣẹ́. Ó sì mú wa ṣe, ó mú èmi àti ìdílé mi ṣe rere. Amen, amen, amen. In Jesus' name, fire.
Fire.
Bẹ́ẹ̀ ni ó rí fún wa lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time. All the time.
Thank you, sir. Thank you, ma. Oorun ayọ̀.